Àwọn ọmọ wọn kéékèèké, wọ́n á lọ sílé ìwòsàn wọn, wọ́n á gbóògùn ọ̀fẹ́, wọ́n á rí ìtọ́jú ọ̀fẹ́ tó o bá tí kọjá 12 year old. Á dẹ̀ tún gbé yẹn lọ sókè. Á dá iléeṣẹ́ lẹ̀ fún wọn, wọ́n kọ́ṣẹ́. A lè dá wọn dúró. Àwọn àjèjì tó ń yá wa Èkó tẹ́kọ̀ọ́ ò bá dáa, tó bá jẹ́ àrùn ló ń ṣe wọ́n bí, tó bá jẹ́ àìfọkànbalẹ̀ ló ń ṣe wọ́n bí, tó bá jẹ́ àìríṣe ló bá wọn bí, wọn ò ní máa wà. Àwọn tó ń ya bo Èkó, tí wọ́n ń kúrò lù wọn tó ń wá sÉkòó, àní wípé kọ́ máa wà. A lè sọ pé wọ́n dákún ìgbìyànjú wa. Eléyìí tó kù ó di ẹ̀.
Aṣíwájú.